Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ kábíyèsí àti Queen Naomi ó di ìyàlẹ́nu fún gbogbo àwọn ènìyàn nínú ààfin Bàbá Wẹ̀rẹ̀ Ńlá. Bí wọ́n ṣe rí i, wọ́n ní ìtàn àwọn méjèèjì wọ́n ló ti wà ní 300 years ago. Ìtàn kábíyèsí àti Queen Naomi. Bí a ṣe gbọ́, wọ́n ní ọba kan ó wà, ó bí ọmọkùnrin. Wọ́n ní láyé ìgbà yẹn tí ọba tó bá bí ọmọkùnrin yìí tó jẹ́ àrólé, àrólé ni ọba kan. Kò ń ṣe ìsìn tó jẹ́ pé wọ́n ń ṣe from ìdílé sí ìdílé. Wọ́n ní ìgbà tí ó tó tí ó yẹ kí ọmọkùnrin yìí kó ní ìyàwó, wọ́n ní obìnrin tí wọ́n fẹ́ fún un, wọ́n ní kò nífẹ̀ẹ́ obìnrin yìí. Wọ́n ló lóun ò fẹ́ obìnrin yìí, ṣùgbọ́n ẹni tó fẹ́, ẹni tó jẹ́ pé kò léèyàn ni ó fẹ́ fẹ́. Tálákà tí ò léèyàn, tí ò lẹ́bí, wọ́n lòun ló fẹ́ fẹ́. So wọ́n ní àwọn family ọba, wọ́n ní wọ́n ò fọwọ́ sí ẹni tó fẹ́ fẹ́ yìí. Wọ́n fi ilé ayé sú arábìnrin yìí. Kò lè lọ sọ́jà, kò lè lọ sóko. Ṣùgbọ́n wọ́n ní ó ní abẹ́ igi kan tí wọ́n máa ń lọ, tí wọ́n ti máa ń ríra wọn, tí wọ́n ti máa ń sọ̀rọ̀ ìfẹ́ síra wọn. Wọ́n ní ó wá di ọjọ́ kan, wọ́n ní ogun lé wọn. Wọ́n ní ìlú wọn sí ibi tógun tí ń bọ̀. Igi yìí ló jẹ́ ààlà fún ìlú wọn àti ibi tógun tí ń bọ̀. Wọ́n ní wọ́n wà ní abẹ́ igi yìí ni ogun bá wọn níbẹ̀. Wọ́n ní wọ́n lé wọn, lé wọn, lé wọn. Wọ́n ní ìgbà tí wọ́n ṣà lé wọn tán, wọ́n rí pé àwọn tó ń lé wọn ti lọ. Wọ́n padà sí abẹ́ igi yìí. Wọ́n ní ibẹ̀ ni wọ́n pa wọ́n sí. Wọ́n ní ṣùgbọ́n kí wọ́n tó pa wọ́n, wọ́n náà ṣèlérí pé tí àwọn bá padà wá ní ayé mi, kò sí ẹni tó máa lè yà wọ́n, wípé wọ́n máa jọ wà títí ayé ni. Wọ́n ní ẹni tó ń sọ ìtàn yìí, wọ́n ló ní kábíyèsí òun ní àrẹ̀mọ yìí o, wípé Queen Naomi dẹ̀ ni obìnrin tí wọ́n ń sọ yìí. Ẹ̀yin èèyàn lé, ṣe rí pé ọ̀rọ̀ yìí jánà. Wọ́n ní igi tí wọ́n lọ ní ìgbà yẹn tí wọ́n ti máa lọ sọ̀rọ̀ ìfẹ́, wọ́n lò ní igi tó wà ní Odùduwà Forest tí kábíyèsí àti Queen Naomi máa ń lọ. Torí wọ́n náà ti jọ lọ bẹ̀rẹ̀. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Ọ̀rọ̀ yìí ò lè dàbí ìgbà tó jẹ́ pé èèyàn ń wí àwísọ lásán. Ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan tí Ọlọ́run ọba tó bá ti sopọ̀, nígbà míì wà tó yẹ kí èèyàn ṣe sùúrù láti yà wọ́n. Nítorí pé tẹ bá wo inú ọ̀rọ̀ Ọlọ́run gangan, ó ní ẹnikẹ́ni kó má ṣe ya nǹkan tóun bá ti sopọ̀. Kábíyèsí àti Queen Naomi wọ́n fẹ́ra wọn. Kábíyèsí nífẹ̀ẹ́ Queen Naomi tọkàntọkàn. Queen Naomi nífẹ̀ẹ́ kábíyèsí tọkàntọkàn. Ìfẹ́ òtítọ́ ni. Kò ń ṣe ìfẹ́ bóyá ìfẹ́ mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fi fẹ́ arábìnrin. Ẹ wo ìgbà tí kábíyèsí fẹ́ Queen Naomi. Ṣé wọ́n ti lọ́kọ rí? Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ìtàn yìí, òótọ́ wà nínú ẹ̀ o. Kábíyèsí ni ọkọ wọn àkọ́kọ́ láyé wọn. So ọ̀rọ̀ yìí, ó ní agbára. Ó ní agbára. Ẹ wò ó pé tí kábíyèsí ò bá rí Queen Naomi, kábíyèsí òun wà òkè. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Queen Naomi náà. Ẹ̀yin náà ẹ wo gbogbo àwọn arẹwà tí kábíyèsí fẹ́ nínú ààfin yẹn. Kò má sí ẹni tó má dàbí Queen Naomi lójú bàbá Wẹ̀rẹ̀ Ńlá. Kò má sí. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tí èèyàn kankan lè ṣe sí i. Wọ́n ní àwọn seer, wọ́n ní wọ́n sọ. Ó ti di seer méje tá a gbọ́ tí wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ nípa kábíyèsí àti Queen Naomi wípé Odùduwà òun ló fi wọ́n fúnra wọn. Ọlọ́run àgbáyé, òrìṣà, òun ló fi wọ́n fúnra wọn.
Recently la gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àgbáyé tó sọ̀rọ̀ tí wọ́n ní láti ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe ọdún yìí, wọ́n gbọ́dọ̀ rí Queen Naomi lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, ní pé nǹkan tí òrìṣà sọ pé òun fẹ́ nìyẹn. A tún wá gbọ́ wípé àwọn òrìṣà ń bínú ipe bí Queen Naomi ò ṣe tí ì wọ inú ààfin yẹn kò dùn mọ́ àwọn òrìṣà nínú. Ipe inú ń bí wọn nítorí pé ìgbésẹ̀ tó yẹ kí bàbá Werinla gbé lórí ọ̀rọ̀ Queen Naomi, wọn ò gbé. Ìyá onífá sọ tiẹ̀. A gbọ́ àwọn seers tó wá láti Brazil, wọ́n sọ tiwọn. A gbọ́ àwọn tó ní wọ́n wá láti Republic of Benin, wọ́n ní wọ́n sọ tiwọn. Wọ́n ló di seer méje tó ń sọ the same thing. Ṣé wọ́n fẹ́ máa parọ́ ni? Lóòótọ́ allege ni gist yìí, nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Ọ̀rọ̀ allege yìí náà, ó ń jánà. Nǹkan tó dẹ̀ fi ń jánà ni pé gbogbo nǹkan tó ń sọ, ibì kan náà wọ́n ń já sí. Wọ́n ní ìtorí ẹ̀, wọ́n ní wọ́n sọ fún kábíyèsí wípé kán di Queen Naomi mú dáadáa. Wípé kán má jẹ́ kí èèyàn kankan kó tú wọn ká. Wípé torí pé òrìṣà òkè òun ló fi wọ́n fúnra wọn. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé o. Nǹkan tá a gbọ́ nìyẹn o. Àfi kí Ọlọ́run Elédùmarè kó wà pẹ̀lú bàbá Werinla àti Queen Naomi. Àfi kí Ọlọ́run Elédùmarè kó bá wọn rin ìrìn yìí. Torí Ọlọ́run nìkan ló lè bá wọn rin ìrìn yìí, kì í ṣe ènìyàn. Wọ́n ní kò wá sí iye ọ̀tá tó lè máa gbìmọ̀ àbí láti máa ṣe nǹkan sí wọn. Wọ́n ní kò lè ràn wọ́n o. Wọ́n ní ẹni yẹn máa máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Wọ́n ní so ó better kí àwọn ẹni bí yìí kí wọ́n yọwọ́ nínú ọ̀rọ̀ bàbá Werinla àti Queen Naomi. Wípé tí wọ́n bá yọwọ́, wípé nǹkan tó ojú wọn bá rí, wọ́n máa fara mọ́ ni. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Ẹ̀yin ará ilé, ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Werinla àti Queen Naomi? Ó ní agbára. Even gan, wọ́n ní ìgbà kan tí àǹtí Wáyé tí wọ́n lọ sí ìlú kan tí wọ́n lọ bèèrè nípa bàbá Werinla àti Queen Naomi. A gbọ́ yẹn náà allegedly ni. Wọ́n ní ẹni tí ó bá wọn yẹ ọ̀rọ̀ yẹn wò, ó sọ fún wọn pé kí àǹtí Wáyé kó má wádìí wọn mọ́. Wípé torí wọn ò ṣe túká. Nǹkan tí a gbọ́ ní lórí ìkànnì náà láti gbọ́. Ẹ̀yin náà wo gbogbo àwọn seers tó ti ń jíṣẹ́ fún bàbá Werinla. The same thing ni wọ́n sọ pé kán tètè gba ìyàwó wọn padà, kán tètè mú Queen Naomi wá sínú palace. Wípé torí choosing one òun ni Queen Naomi. Even gan, wọ́n ní tó bá jẹ́ pé Queen Naomi ò fẹ́ kábíyèsí mọ́, wọ́n ní wọ́n sì máa jẹ́ queen náà ni. Nítorí pé wọ́n ti gbé adé queen yẹn wá. Destiny ni. So ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn. Ọ̀rọ̀ yìí ó kọjá nǹkan táwa gan ń rò. Ọ̀rọ̀ yìí kọjá ìmọ̀ wa. Nítorí àwọn sisi gbogbo yìí, wọ́n rò pé bóyá ojú lásán náà fi ń wo ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọn mọ̀ pé ọ̀rọ̀ yìí ó kọjá òye èèyàn. Ó kọjá òye èèyàn o. Ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ ojú lásán pé wọ́n ń fẹ́ra wọn, kò ní ṣáà sínú palace mọ́. Ẹ lè take over kábíyèsí. Nítorí ẹni tí òrìṣà òkè yàn fún wọn gẹ́gẹ́ bí aya òun ni Queen Naomi. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ lè yọ ìfẹ́ yẹn. The only thing tí ẹ lè ṣe òun ni kí ẹ gbà kámú, kí ẹ dẹ̀ jókòó síbi tí ọkọ yín bá fi yín sí, kí ẹ lè láyọ̀. Nítorí tí ẹ bá gbà kámú, ibì kan náà ni ọ̀rọ̀ yìí máa máa já sí. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí gbogbo àwọn seers yẹn sọ. Wọ́n lóríṣà òkè òun ló yan kábíyèsí fún Queen Naomi. Wọ́n ní wọn ò ṣe é túká. Wọ́n ní wọn ò ṣe é sa ògùn sí. Wọ́n ní wọn ò ṣe é ro ibi sí. Kí wá ló wá kù tẹ́ ẹ fẹ́ ṣe ju kí ẹ gbà kámú lọ?
Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn o. Tán ní àwọn seers sọ. Wọ́n ní ìyá onífá ní kí kábíyèsí kan fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Queen Naomi, kí wọ́n má jẹ́ kí àwọn èèyàn kan kó sí wọn láàárín, nítorí ó máa léwu tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn lé, Ọlọ́run á wà pẹ̀lú kábíyèsí o, á dẹ̀ fún wọn ní ìmọ̀, ọgbọ́n àti òye láti fi yanjú gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin old subscribers, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì lórí channel yìí àti gbogbo ẹ̀yin new subscribers náà. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á bá mi ṣàánú fún gbogbo yín. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé á máa yọrí sí rere ní agbára Ọlọ́run. Gbogbo ọwọ́ tí ẹ fi ń tẹ subscribe, like, comment àti share gbogbo àwọn gist wa, ọwọ́ yẹn ò ní kan ìsàlẹ̀ àpò, òkè òkè ni ó máa máa lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lénìí, 28th of February, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Congratulations to you all.
Orúkọ mi ní Máṣọ́lá. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀. Gbogbo ẹ̀yin old subscribers, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel yẹn. Fún fídíò yìí ní thumbs up o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ah ah, ẹ subscribe kẹ́ ẹ máa gbádùn gist ọ̀fẹ́, kò kúkú ná yín ní nǹkan kan. Ẹ má gbàgbé prize giveaway wa o. Our prize giveaway is coming. Our prize giveaway is coming. 15th of April ó wọlé dé. Ṣé ẹ mọ̀ pé mo ti ń sọ fún yín, a ti ń máwọn èèyàn o. Ẹ tètè, ẹ tètè, ẹ máa tẹ subscribe, kẹ́ máa comment, kẹ́ máa ṣe gbogbo ẹ̀ lórí gist. Ẹ máa comment, ẹ máa share, ẹ máa like. 15th of April ó ti dé tán o. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Mashola love you all. Please share this video, like and subscribe. God bless you all.